Ṣèfilọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Awíkóńkó FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akíọ́lá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tọkùlù jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Awíkóńkó nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè abẹ́fẹ́ owó làbí àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ó ń bọ̀ lóko, ó ń bọ̀ lódò, kò sí ní tó tún fẹ́ dé kọjá ojú ogun, kò sí ní tí ó dé kọjá ogun. Ó yẹ tó bí ọjọ́ méjì mẹ́ta tá a ti ń sọ̀rọ̀ nípa ẹyẹ ọjọ́ bí 50 ọdún. Ńgbà tá a bẹ̀rẹ̀ eré bí àná, ó dàbí ẹni pó sì jìn, oṣù 2 sì wà ń bẹ̀, oṣù kan fún lọ́rùn. Ṣùgbọ́n nísìn inú oṣù tá a wà yìí, òun náà ni yóò wáyé, kò pógún ọjọ́ mọ́, kò gbógúnjọ́ mọ́. Níbi tá a ti ń bẹ Ọlọ́run alààyè kọjẹ́kọjọ́ náà kó yà láyọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ọjọ́, Ọlọ́run ló lásìkò. A nígbàgbọ́ pé Ọlọ́run ti gba àkóso àsìkò ọjọ́ náà, síwájú ọjọ́ náà, lọ́jọ́ náà, lẹ́yìn ọjọ́ náà, a ní rí ohun aburú lágbára Ọlọ́run. Mo kí gbogbo yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí n tológun tológun. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko yín náà ni àjáwọ̀ ara Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tí Ọlọ́run alààyè fi ṣèkẹ́ mi lágbára Ọlọ́run. Ọ̀wọ́n èèyàn ò ní wọ́n yín, ọ̀dá èèyàn ò ní wọ́n yín, ọ̀dá itọ́ kì í wọ́n ahọ́n, bẹ́ẹ̀ ni ọ̀dá yẹ̀pẹ̀ kì í wọ́n lẹ̀. Tẹ́ bá pé èèyàn kan, igba èèyàn ni ó máa dá yín lóhùn. Mo nígbàgbọ́ pé ẹ mọ̀ ìdí pàtàkì tí ó jẹ́ kí n wá sóde ètò lemọ́lemọ́ bíi tàtẹ̀yìnwá. Àfikàn lẹ̀ gbọ́ kan ni, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i, kò sí báyìí fẹ́ ṣe ju pé ká fìkan lẹ̀ fún kan láwọn àkókò kan ká lè ráwọn nǹkan kan ṣe. Well, inú mi dùn pé ẹ gbà mí bí mo ṣe rí lágbára Ọlọ́run. Ọlọ́run ní dáyín dá bùkátà yín. Àkàndá ọ̀rọ̀ Awíkonko pápápá mo fẹ́ ṣe léyìí. Bẹ́ẹ̀ bá wo dáadáa lórí ìtàkùn ayélujára, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó lè má kàn wá dandan, ṣùgbọ́n kàn wá ọ̀sẹ̀ wò mọ́ wa lára láwọn ibì kan. Ẹ̀yin àgbàlẹ̀ lọ tẹ́ ẹ bọ̀ tẹ́ ẹ ní ńgbà tí àjèjì bá ti ń tọ́ka ojú olórí bàbá afọ́jú lóru, ọlọ́wọ́ kan mú nílé ń bẹ̀ ni o. Àti pàápàá nínú ìrìn àjò ìran ọmọ aládé, ọmọ káàárọ̀ òjíire bí mi ò sábà ríbi tá a ti yọ sùn tètè sí ẹ̀yà míì, bóyá fẹ́ pàtàn ẹ̀yà míì, mi ì ríbi tí ìran ọmọ káàárọ̀ òjíire ti ṣe bẹ́ẹ̀ rí. Mo wá rí fọ́nrán kan, fọ́nrán ìbàjẹ́ Àsàrí Dòkubọ̀ ló ṣe é orí pílátífọ́ọ̀mù ajíṣebí Fúlàní làárí ló fi síta. Ṣe mọ̀ wípé ọ̀rọ̀ tọ́lọ́gbọ́n bá sọ ńlá mọ́ wíńgbà kan pé ẹnu ẹ ṣi èrè ńlá ti gbọ́. Ọ̀rọ̀ tí ẹ ṣi èrè sọ, ọ̀dọ̀ ẹ ṣi èrè náà ni wọ́n ti gbé jáde. Kí ló ń tásàrí Dòkúbọ̀ ń sọ? Àsàrí Dòkúbọ̀ ń sọ̀tàn wa, ó ń bá wa pín ipò láàrin aládé wa. Ó ní Ọọ̀ni kì í ṣe olórí aládé, Aláàfin Ọ̀yọ́ ni olórí aládé. Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn? Àkọ́kọ́, tá a bá wo dáadáa, ọ̀rọ̀ yẹn ò jẹ́ mẹ́sì, kò yẹ ká fèsì sí rárá. Ṣùgbọ́n tá a bá tún wo láwòjinlẹ̀ dáadáa, a rí i pé ọ̀rọ̀ yẹn jẹ́ mẹ́sì. Ìdí tó fi jẹ́ mẹ́sì ni wípé bí àdàbà bá ń pògèdè, kọ́ mọ́ rò pé yẹlé ọ̀gbọ́.
Ẹyẹlé lè gbọ́kọ́ mọ́ ti rí, àti pé wọ́n ń bú yẹ, wọ́n ń bú bàbá ẹ̀. Ọlọ́jọ́ kú rẹ̀ tí ì pé ọjọ́ kú rẹ̀ ti pé, òun sún wájú ni. Àsàrí Dokubo ò ní nǹkan kan ṣe pẹ̀lú mi because Asari Dokubo is a nobody, is a ranter. Òpònú ayérayé, òpònú ayérádá ni, a man of selfishness, the greediest man whatsoever, the greatest man in the country, in the whole country, the man who supported Asiwaju Bola Ahmed Tinubu because of his own personal interest. Nígbà tí kò wá dàbí business as usual, tásàrí Dokubo ò rí nǹkan gbà lọ́wọ́ Tinubu bó ṣe expect pé àwọn máa pa ẹran orílẹ̀-èdè yìí ní àpapín bí ẹran ọ̀gbẹ́, bí ibi Tinubu ṣe wọlé, kọ́kọ́kọ́ rọ́ billions of naira kan sí lápò, kó sáré fún ní assignment pé wọ́n àṣàrí o àtàwọn ìsọ̀ǹgbè rẹ o, ẹ máa bá wa dáàbò bo ọ̀pá epo. Ńgbà tá a bá ẹ̀sẹ̀ ń gba táòtù tá à ń gbọmọ gànfẹ́ láti bá wa sọ́pa epo, ńgbà tá a láwọn civil defence ńlẹ̀ táwọn yìí ò ṣiṣẹ́ kankan, because ọ̀pọ̀ iṣẹ́ tó yẹ kí civil defence ó ṣe ń làwọn èèyàn kan ń ṣe lọ́wọ́. Kí ni civil defence ń gba salary fún? Nne nne sanu de haiki yaya ho yaya nne nne sanu de haiki yaya ho yaya, that soldier, soldier dey for war o yaya ho yaya, that police, police dey for barrack yaya ho yaya, that mobile, mobile dey for riot yaya ho yaya, that man war, man war dey for action yaya ho yaya, nne nne sanu de haiki yaya ho yaya. Sọ́jà wà lójú ogun, àwọn ọlọ́pàá ń pẹ̀tù sáwọ̀, àwọn ọlọ́pàá pẹ̀tù sáwọ̀ tá a mọ̀ sí mobile police. Nbi tí riot bá ti ṣẹlẹ̀ làwọn ń lọ. Ọlọ́run sì jẹ́ riot kankan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà yìí o. Kò sí ọ̀nbọ̀ lóko, ọ̀nbọ̀ lódò, kò sí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n kankan bí kankan bí ti wù ọmọ. As far as I'm concerned, Ọlọ́run ti ń bá wa paná ogun, paná ọ̀tẹ̀. Ńgbà tí ò ti sáwọn eléyìí, bọ̀dá Àsàrí Dòkúbọ̀ kò wá rí jẹ tààrà mọ́. Owó ń bẹ lọ́wọ́ ẹ̀ o, ṣùgbọ́n Olùṣekún iná ọ̀tánwó calculation rẹ̀ ò make ẹ̀ lọ́dọ̀ Bọ́lá Tinubu. Kọ́kọ́ jáde yáà, Yorùbá, Yorùbá ọ̀dà, Haúsá làwọn ń bá lọ báyìí, àwọn Haúsá làwọn tẹ̀lé, àwọn Haúsá làwọn ó ṣe gbá fún, bí ẹni wípé Àsàrí Dòkúbọ̀ ní meaning lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsàrí Dòkúbọ̀ ní meaning ní ẹkùn rẹ̀ nìkan. Kò wá mọ̀ wípé bànújẹ́ nìkan ò túlù. Kò yí Àsàrí wípé igi kan kì í ṣe gbó, èèyàn kan kì í sọjà. Kò sí bó ti wù kó lẹ́ni lẹ́yìn bí yindínyindín, bó ti wù kó lọ́mọ lẹ́yìn bí yindínyindín, kò lè tó gbogbo ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, débi tí ó tó mobile police pẹ̀lú wọn, débi tí ó tó àwọn sọ́jà, débi tí ó tó navy, débi tí ó tó air force. Àsàrí Dòkúbọ̀ rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó tó tán. Ó rò wípé agbára kan ń bẹ lọ́wọ́ òun tó ń lè sà lẹ́yìn ìjọba. Ńgbà tásàrí ò rí Bọ́lá Ahmed Tinubu mú, tí ò rágbára lò lé lórí, ó kúkú wá fi ìkórìíra rẹ̀ hàn sí ẹ̀yà káàárọ̀ òjíire, because bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin, kí lọ́kàn pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀ọ̀ni? Wọ́n ti ṣe pín tajá tẹ̀ kan lè mọ́mù. Àsàrí Dòkúbọ̀, how important do you think you are? And what concerns you about Yoruba history? Do we ask you to tell us our history? What do you even know about our history? You need nothing. You are just saying jargons, unnecessary things. For the sake of what? What do you want to derive from it? What exactly are you trying to do? Wetin you wan gain, Oga Asari Dokubo? Wetin concern you concern our lineage, concern our history? Wetin you know about Alaafin? Wetin you know about Ọọ̀ni? Wetin you know about our source? Why you come go put mouth for what no concern you? Asari Dokubo, wetin you think you be? You be nothing.
Just an entity surrounded without, and you think you are on top of the world, that you are above the law. So maybe you should fix your house before prognosing to what does not concern you. Ọ̀gá Àsàrí Dòkúbọ̀. So now, Yorùbá lágbépo lájọ ọ̀jàlè bí ẹni tó gbà á lé ńgbà tásàrí ṣe lọ́dọ̀ àwọn Ọ̀yọ́, wọ́n rò pé ó fẹ́ fọ́ àwọn. Ó ti ń tó stage tá a máa sọ wọ́n di wèrè, tá a sọ wọ́n dájá, a sọ wọ́n di wèrè in the sense pé á jẹ́ kí wọ́n máa dá wèrè wọn ṣe, a sọ wọ́n dájá in the sense pé á jẹ́ kí wọ́n máa dá gbó, kí wọ́n kàn máa gbó, kí wọ́n máa rant lásán, because a ti ń jẹ́ kán rí wọn gẹ́gẹ́ bí nǹkan pàtàkì, gẹ́gẹ́ bí èèyàn pàtàkì. So wọ́n tẹ̀ tí ń jó tẹ́ lọ. Àkàndá kí n mọ̀ yà láṣejù, ẹjá gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá yín Àsàrí Dòkúbọ̀. Tí n bá padà dé, á tẹ̀síwájú. God bless you.
The most annoying one is the Oni of Ife, who is not even the leader of the Yoruba people. You see, when we start to twist history, all of us know that Oyo Empire existed. The Alaafin of Oyo was the head of the Oyo Empire. And Ife was part of the Oyo Empire. Originated when the Oyo Empire fell to the Fulani expansion. Where was the Oni of Ife? The Oni of Ife only appeared when they gang up. When they Kitiparapo, they gang up. When they gang up against the Alaafin.
Akview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé, ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa, Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Akview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀ tí ń talẹ̀ tí tó ń bá ní kọ́lé, àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Arcfield Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bìkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọ̀rẹ́, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìyà ìlérí, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe. But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Ó yẹ Kò tíì rìn.
Ó yẹ kó máa rìn, kò rìn. Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kúrò lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kó nbí tó wà yẹn bọ́ síbòmíì, wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni. Now, ẹni tó gun ojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́ ń bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé ìrírí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, Kì í ṣèmi nìkan o.
Láìmọye.
Ṣùgbọ́n n tá béèrè rí, kí ni à ń béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti bọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. Àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run, pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn, kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábà ní ká sọ̀rọ̀, à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n lè láǹfààní àti láti
Ìdá kan gbogbo àwọn tí wọ́n máa ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, wọ́n máa ń pè mí lórí fóònù.
And then bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́lọ́ ń bá wí. Ọlọ́run ọdẹ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run gbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọn ó kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rè lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín. Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ nǹkan tí bọ̀dá Àsàrí Dòkúbọ̀ sọ. Ó ní ń bo lọ̀ọ́ní wà ńgbà táláàfin já láàfin tí Ọ̀yọ́ Empire wà. Ẹ gbọ́rọ̀ ẹ̀dẹ̀, ọ̀rọ̀ àgọ̀ lẹ́nu Àsàrí Dòkúbọ̀ o. Kí lọ́kàn, kí lọ́kàn tiẹ̀? Èwo la pè sí? Ó ní ẹ wọ́n mọ òní ńgbà táwọn Èkìtì parapọ̀ tí wọ́n gang up lórí Aláàfin. Kò sọ pé Aláàfin kógun lọ báwọn Èkìtì, àwọn Èkìtì fìyà jẹ bọ̀. So now, mo láyọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọkọ Yorùbá, àwọn náà dìde láti sọ̀rọ̀ against ọ̀rọ̀ yẹn. Very fine. Gbogbo a ò lè sùn ká kọrí síbì kan náà. Gbogbo àsìkò lẹ́gọ̀, gbogbo akọ́là àmọ́ ibi tá à ń lọ tàbá àmọ́ nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n ibi tó ṣẹ̀ sí kò jọ wá lójú, kò sì yẹ kó jọ wá lójú. That is, Ọ̀yọ́ náà lọ̀tẹ̀ tí máa ń jáde wá sílẹ̀ káàárọ̀ òjíire. Ọ̀yọ́ lógún tí bẹ̀rẹ̀, Ọ̀yọ́ ni wàhálà tí wá, Ọ̀yọ́ ni mọ̀dàrú tí yọjú, ọ̀rọ̀ Ọ̀yọ́ làwọn onítànkìtàn tí wá. Borí ọba burú ọrùn ní kò dùn yàn, orí ń dùn wọ́n ń bẹ̀ wọ́n. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ṣókítà ni mo fẹ́ pàkíyèsí yín sí. Ọ̀rọ̀ Àsàrí Dòkúbọ̀ kò ní sí sọ o, kò sọ̀rọ̀ ńbẹ̀ torí kò mọ nǹkan tí ń sọ. Agọ̀ ni. Ẹ mọ̀ wípé òun náà ti di social media personality, òun náà ti di social media influencer, òun náà ò rí nǹkan kan jẹ mọ́. Social media l'Àsàrí Dòkúbọ̀ náà tẹ̀ bàtì, bóyá Facebook ó fún lówó, bóyá YouTube ó fún lówó. Òun náà kàn pariwo, kàn rant lórí Facebook live ni. So ńgbà tó bá sọ̀rọ̀ tó wà important tán, dandan ni kó sọ̀sọ́kùsọ mọ́. Ìsọkúsọ bẹ̀ ní sọ lọ́wọ́. Ọ̀rọ̀ rẹ̀ ò ní ìtumọ̀, ṣùgbọ́n ẹ ká dá lóhùn. Bẹ́ẹ̀ ni. So Àkàndọ̀rọ̀ Awíkonko, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, August tá a wà yìí ńlá làyájọ́ ọjọ́ ìbí 50 ọdún àti ìkówójọ ti FM radio lágbára Ọlọ́run tó máa wáyé ní August 24 lágbára Ọlọ́run. Àjọ wà ńbẹ̀ ni, àjọ péjú ṣe ni pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n ẹ má gbàgbé, August 18 gangan ni ọjọ́ ìbí mi o. August 18 ni o, tí í ṣe Monday. Lọ́jọ́ Sunday tó jẹ́ August 17, òun náà la ṣe launching lórí WhatsApp tàbí any available social media platform pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá ṣe rìn á sọ fún yín lágbára Ọlọ́run. August 18 ní ayẹyẹ ní ọjọ́ ìbí mi gangan. Monday ló bọ́ sí, ló jẹ́ ká sún sí August 24 tí sọjọ́ Sunday. Ẹ fẹ́ bá mi dá sí tọjọ́ bí, ẹ fẹ́ bá mi dá sí tìkówó jọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362. Ìdí àti àṣà lẹ káàárọ̀ òjìrì òní wọmi o. Orílẹ̀-èdè lẹ káàárọ̀ òjìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwà ṣe o.
Adéoyè Àbẹ̀fẹ́ Owólabí, Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó, ayẹyẹ 50 ọdún ọjọ́ ìbí rẹ̀ o. Ó tún máa ṣèfilọ́lẹ̀ rédíò rẹ̀ Awíkóńkó FM, gbogbo àgbáyé ló ń bá ẹ̀yọ̀ òkú oríire.
Òkìkí rẹ̀ ti ń kàn káàkiri àgbáyé lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rọ ayélujára. Wípé Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ń ṣayẹyẹ orí kadùn. Ọjọ́ bíi 50 ọdún láyé láyé àtàyè ìdẹ́ra. 50 golden years.
Birthday, 2 in 1 celebration ni o. Ọjọ́ yẹn gẹ́gẹ́ la tún máa ṣe filọ́lẹ̀ àràgbá yamuyamu iléeṣẹ́ rédíò Àwíkòǹkò FM. Ayẹyẹ máa wáyé ní Adétutù Event Center, Akínọlá, Ìpẹ́tùmọ́dù, ìpínlẹ̀ Ọ̀ṣun. Lọ́jọ́ Sunday, August 24 ọdún yìí, 2025. Bẹ̀rẹ̀ láago 12 ọ̀sán yẹ́rẹ́gẹ́. Gbogbo olókòlókò tó kulu jankan-jankan ló ń bọ̀. Táyé Kẹ́hìndé Adégbòdù ni ó kọrin lulu fún wájọ́. Aṣọ àǹkárá taamu pẹ̀lú access card ní fisa láti wọlé o. Ọ̀pá 4 àti fìlà àwọn ọkùnrin ₦10,000 ní. Ọ̀pá 6 àti gèlè àwọn obìnrin ní ₦18,000. Ẹ fẹ́ràn sọ́jọ́ ìbí Àwíkòǹkò nọ́mbà yìí ní kẹ́gbẹ́. Adéoyè Abẹ́fẹ́ Owólabí Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò ló pe gbogbo àwọn olóríire ẹja jọ pàdé níbẹ̀. A máa retí yín o.
Ẹwà àròkò tí wọ́n fi ránṣẹ́ yìí, ta lójú ń pọ́n?
Ìlú Ìlọ́rọ̀, mo fẹ́ kó jẹ́nu túẹ́túẹ́.
Ajagunta o, Ajagunta o, kúlúkúlù sẹ́ òjò tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀, sinimá látàwí dé. Ajagunta làkọlé rẹ̀ o, Àwíkòǹkò ṣe lè yóò lè lálejò o, ó ti jáde wà lórí YouTube, Àwíkòǹkò TV lẹ́ ó ti rí wò, iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ogun tó gbóná girigiri, ogun tí ò rí bí yán, tí ò rí bí àmàlà, kò rí bí kásùn tóbìnrin ẹni ká máa rún. Sinimá ńlá tá a wí dé. Ajagun ta la kọ́lé ẹ̀. Ogun gbẹ̀bọ̀n bàtà jakun òdi kalẹ̀. Bó ṣe rúkú wọlé náà rúkú jáde sí ọwọ́ ẹ̀bọ̀ra burúkú ni o. Ọjọ́ ìjà wọn ránṣẹ́ pàṣàbàrí. Ọjọ́ ogun de wọn ránṣẹ́ pológun togun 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 lajagun ta ń bọ̀. Ó gbọ̀tún yọ gbòsì yọ gbàgbede méjì yọ pọ́pọ́. Apalo gangan lajagun ta tí wọ́n wá o. Kò fi bẹ́jà, kò fàdájà, kò fọkọjá. Àtẹlẹwọ́ ló fi ń jagun ṣẹ́gun. Iná bara wuta, òjò palami ọ̀ka yọ làálà. Ibi tó ti rí wa agbára yìí kò sẹ́ni tó yẹ. Sinimá titun Ajagun Ta. It's a blockbuster written and produced by Adeoye Abẹ́fẹ́ Awikonko. Directed by Seun Akínsànyà, correct man. Packaged by Mary Akínọlá. Starring Sanusi Isiakapa. Kabiru Adéyínká Arinaja. Ralph Niyi. Délé Fagboyọ. Adéwálé Alẹ́bíoṣù. Ọláìdé Àjàní Àtòríbẹ̀wù. Tamatiye. Elejigbo. Abẹ́ni Ẹ̀rọ. Adéoyè Abẹ́fẹ́ Awikonko fúnra ẹ̀. Mary Akínọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àgbàkọ́lé ẹ̀ ní Ajagun Ta. Subtitled in English. Tragic comedy ni. Bó ṣe gbóná girigiri tó tó gbé ọkàn sókè róró, bẹ́ẹ̀ ló ń panilẹ́rìn àríntàkìtì. Sinimá titun Ajagun Ta. Now showing on YouTube. Ẹ click sórí Awikonko TV kẹrìnrán wò. Ajagun Ta ni o. Àwòtún ló ní ẹgbàá bẹ́ẹ̀.